Assalamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lẹ́ni. Thank you so much. Yes, report tí ń kàn wá. Yes, report tí ń kàn wá gan bí àwọn ọkùnrin bẹ́ẹ̀ ṣe abandon ìyàwó yín. So àwa náà ti wá lọ length. Àwa fẹ́ kọ́ àwọn ìyàwó ní techniques. Instead tá fi mọ́ jáde síta. A fẹ́ jáde síta torí nǹkan bẹ́ ń ta. Pé disease ń bẹ́ ń ta. Wọ́n kó èèyàn láìsí kí ló wà ń ta. Àwa ò wá fẹ́ mọ̀ o. Bóyá ẹ wà ní mood àbí ẹ sí ní mood o. So far, tẹ́ ẹ ṣe òkóbó. Yes, tẹ́ ẹ ṣe òkóbó tó jẹ́ pé a sì rí pé ó sì ń ṣiṣẹ́, tẹ́ ẹ sì sick, tẹ́ ẹ wà okay. Ẹ̀yin obìnrin, mo ní ọwọ́ yín tó hard, ẹ má jẹ́ kó hard. Tó bá find out pé o ti fa kànga fa kànga, o ti ṣiṣẹ́, o ti gúnyán gúnyán gúnyán, ọwọ́ rẹ ti le bí ti ọwọ́ àwọn ọkùnrin tó ń ṣiṣẹ́, iṣẹ́ wo nìyẹn, tó ń ṣiṣẹ́ trailer, ọwọ́ rẹ ti hard. Wá irú òkúta scrubbing stone yìí, scrubbing stone yìí, máa fi scrub ọwọ́ rẹ, máa fi scrub ọwọ́ rẹ kó fọṣẹ sí, kó máa fi scrub ọwọ́ rẹ, kó máa fi scrub ọwọ́ rẹ. Tó bá yá, tó yẹ, ọwọ́ rẹ máa soft. Ó máa soft. Tó bá ti di pé o ti jù sí alájì, alájì ti sùn lọ, nǹkan tí wàá ṣe àbí o ti jù sí Mister, ó ti sùn lọ. Wàá sọ̀rọ̀ ra mú irú like this oil, wàá rọra fi pa ọwọ́ rẹ. Alájì ti sùn lọ, wàá sọ̀rọ̀ bá wọn. Ọkọ àti ìyàwó ni mò ń kọ́, fi sabilillah, ọkọ àti ìyàwó ni mò ń kọ́ ẹ̀yin èèyàn. Enough of this boring, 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 because àwọn èèyàn ń pè mí, wọ́n ní ìyàwó wọn boring, ìyàwó wọn ò mọ̀ ṣe, ìyàwó wọn ṣe kinní kan. Ọkọ àti ìyàwó súnà lèyí táwọn á ṣe yìí. Ẹ mọ́ rẹ́rìn jù, mọ́ sọ̀rọ̀ jù, mọ́ bọ́ra kalẹ̀, mọ́ ṣe kinní. Òun ló ń pa libido obìnrin, òun ló ń jẹ́ kí marriage boring, òun ló ń jẹ́ káwọn míì gan fọkọ kalẹ̀ lẹ̀, kí wọ́n fi ìyàwó wọn kalẹ̀ lẹ̀, tí wọ́n tí àwọn nǹkan gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin náà, ọkọ ìyàwó, ẹ step up. Èyí tó bá ti wà outdated níbẹ̀, ẹ mú new one, ẹ gbọ́ lectures alálùbọ́ríkà, lectures súnà bíi tẹ́lẹ̀ yìí. Ẹ wá mú ọwọ́ yín ti soft, ẹ wá mú ẹ̀yẹ fi sọ́wọ́, a fi pa ọwọ́ rẹ, ọwọ́ rẹ ti soft. Ó lè má jẹ́ oil yìí, ó lè jẹ́ like moisturizer tó fi ń para. Wàá wá máa fi bẹ̀rẹ̀ iṣẹ́, wàá wá fi bẹ̀rẹ̀ iṣẹ́. Sórí nǹkan ọmọkùnrin ọkọ rẹ yẹn láti ibi lẹ́lẹ̀, wàá fi wọ́, wàá fi wọ́, wàá fi pọ́ láti bí bọ́ọ̀lù méjì yẹn. Ibẹ̀ ni wàá ti bá, wàá mọ̀ kẹ́. Ìyẹn mọ́ kẹ́ ọkùnrin ni. Ìyẹn mọ́ kẹ́ ọkùnrin. Ọkọ àti ìyàwó ni mò ń kọ́ ẹ̀yin èèyàn. Ẹ̀yin ọmọ kékeré ẹ̀ lè handle rẹ̀. Excuse me. Wàá mú, wàá mọ̀ kẹ́, wàá mọ̀ fi kẹ́. So mọ̀ kí wà, o need láti wà careful nítorí pé mọ̀ pé kíní yẹn ó máa ń dùn wọ́n, ó máa ń dùn mọ́ wọn, ó sì máa ń dùn wọ́n. So wàá ṣe ní ṣe pé kó dùn mọ́ ni. Wàá kẹ́, wàá kẹ́, wàá fi rá, wàá fi rá, wàá fi rotate ẹ̀. Wàá máa fi gbé wá láti ibẹ̀, ibi bọ́ọ̀lù yẹn, wàá máa fi wá síbi òkè, wàá máa wọ́ wá síbi òkè. Tó bá wọ́ wá, tó bá wá dé ibi òkè yẹn tán, ọwọ́ méjèèjì wàá fi gbé bí ẹni pé èèyàn kẹ́ ọmọ. Tó yẹ ètè rẹ yìí, but meanwhile, ẹnu rẹ ò gbọdọ̀ ní infections. Gbogbo ẹnu tó bá ní infections, ẹ dákun, ẹ take care rẹ̀. Mo ní ẹ detoxify, ẹ detoxify pẹ̀lú oil pulling. Tí n bá ní kí n máa ṣe oil pulling yẹn sìn, program tí máa máa pẹ́. Ẹ mọ́ detoxify ẹnu yín. Tẹ bá detoxify tán pẹ̀lú oil pulling, ẹ wá fomi gbóná, ẹ fi fọ̀. Tẹ bá dẹ̀ ń detoxify ẹ̀yin èèyàn, oil, coconut oil àbí olive oil báyìí, ẹ ṣe pinch of salt, ẹ fi sí so that kó lè absorb gbogbo toxic tó wà nú àti tó wà lẹ́nu before kẹ́ tó jẹun. Ẹ máa ṣe yẹn fún 10 minutes. Tó bá di time kan, ẹ ní lè withhold oil yẹn mọ́, ẹ wá lọ tú sí dustbin, dustbin. Ẹ má jẹ́ ká fi yẹn kill. Ẹ detoxify ẹnu yín torí oorun ẹ̀yin ọkùnrin àti obìnrin. So wàá wá kẹ́, wàá mọ̀ kẹ́. So ẹnu rẹ ò ní òórùn o, ẹnu rẹ ó ti soft, ó máa soft náà, kò gbọdọ̀ hard. Wàá wá mú, tó bá ti dé ibi òkè yẹn, kò gbọdọ̀ pọ̀ jù. Wàá wá mú téńté ètè yìí, wàá fi rá báyìí níbi ètè yẹn, wàá fi rá báyìí. Wàá wá gbé kúrò, má jẹ́ kó pọ̀ jù. So yẹ suspense, gbé kiní yẹn sí suspense. Wàá tún máa rotate ẹ̀, wàá máa rotate ẹ̀, wàá máa rotate ẹ̀. So bá wá di àsìkò kan, ọwọ́ wàá máa ṣe ní left, right, left, right, left, right. Wàá ṣe láti ibi ṣóńṣó, ibi bọ́ọ̀lù méjì yẹn, wàá gbé dé ibi òkè. Ẹ̀yin èèyàn, ó máa mọ nǹkan tọkọ rẹ fẹ́. Perhaps ó lè má jẹ́ 100% mo ṣe ń sọ, but almost. Mo kàn fún yín ní like insight.
Ẹ yé sọ fún mi pé ìyàwó yín ò mọ̀ ṣe. Eléyìí tí mo fún yín yìí, like free of charge, free of charge. Ṣó yé ẹ? So tẹ bá wá dé, wà wá mú ọwọ́ mi, wà á ṣe up and down, up and down. Wàláì, Aláàjì ó jí, Aláàjì ó jí, Aláàjì ó jí, Aláàjì ó jí. So meanwhile, ṣó yé ẹ? Meanwhile, ìwọ tó jẹ́ pé o ti Aláàjì ti dìde, Aláàjì ò mọ̀ wù ẹ́ pé owó ṣàfẹ́ mọ gbogbo eré ìtàn tí ó pa. Fẹnu la, fẹnu la, má jẹ́ ká Aláàjì dà, wọ́n ti jẹ́ kó dà, ṣó yé ẹ? Wọ́n ti jẹ́ kó dà tọ̀. So gbogbo bó bá ń ṣe yẹn, tálájì ò bá jẹ́ òkóbó, tí èsì pé wọ́n ti lọ nànà gẹ̀rẹ́ǹta, ó yẹ kára wọn náà ti dìde. So bí wọ́n ṣe wá, àwọn náà ti understand nǹkan tó ṣẹlẹ̀, wá wá mú ọwọ́ Aláàjì àbí Mr. ọkọ rẹ, wá wá fi sí orí ọyàn rẹ. Àwọn náà wọ́n mọ iṣẹ́ tí wọ́n máa ṣe ń bẹ̀ yẹn. Meanwhile, wọ́n mọ̀ pé wọ́n ló wà in charge. Má jẹ́ kí abẹ́ tiẹ̀ gbẹ. Ìwọ tó máa fẹ́ fi dé stage yẹn gan, ìwọ náà wàá ti wà, ibẹ̀ yóò ti tutù ní tútù tàlálùbáríkà ò, kì í ṣe tútù olómi olómi tap o. Tó yẹ ìwọ tó bá sì mọ̀ pé abẹ́rẹ́ ó tètè gbẹ, kò tètè lubricate. Mo ní lubricant kan wà tá à ń pè ní May Ayu. Ó ní May Ayu, pálí ẹ̀ lélẹ̀, bó ṣe máa ń rí lélẹ̀. Ó ní bó ṣe máa ń rí lélẹ̀, ó máa ń fà. Ẹ wò ó, ṣe rí? Ṣe rí bó ṣe ń fà? Ṣe rí bó ṣe ń fà? Eléyìí baba ńlá lubricant ni. Ó dá, ó dẹ̀ mọ́ ń jẹ́ kó dùn. Wàá ti jẹ́ kí ibẹ̀ yẹn kó ṣe bẹ́ẹ̀, kó fi kíní sí i. Kò nídìí pé wọ́n ṣe wàhálà. Wàá jókòó lé ni. Kí ni? Wàá jókòó lé. Ìwọ ni wàá mọ ride Aláàjì. Ṣé ọkọ àti ìyàwó ni mò ń kọ́? Torí pé kí ni? Enough of pé ọkọ yín lọ ń wò táwọn lọ, ìyàwó yín ń wò tá, ọkọ yín ń wò tá, wọ́n bá yẹn wá kíní káàkiri. Ọkọ àti ìyàwó, bẹ́ẹ̀ ṣe gbádùn ara yín, súnà létà sọ. Tẹ́ bá dé ṣágò súnà, ṣó yé yín? Ṣágò súnà, ẹ rí lóríṣiríṣi, both ọkùnrin, obìnrin. Ẹ lọ sí Èkó ń bẹ̀ yẹn, ẹ lọ sí ṣágò súnà, tẹ́ bá ní kó tó tẹ́ ẹ rí oríṣiríṣi drawing tó sí pretense kankan tí wọ́n fi ń ṣe ra wọn ní àlàáfíà. Ara ṣágò súnà ni mò ń sọ fún yín, ni mò ń ṣe fún yín. Ara súnà oníkáyámátá tí mo mú wá fún yín, súnà ni ní ọkọ àti ìyàwó. And enough of this boring attitude. Àti ẹ bá fẹ́ ṣe ìbálòpọ̀, ó ní láti wà happy. Ó ń wà happy bí ẹni pé ó ń jẹ pineapple. So yẹn, mo ní ẹ máa jẹ pineapple, ẹ máa jẹ apple, pineapple, apples. Ẹ máa jẹ àwọn èso èso yẹn. So yé yín, àwọn èso èso yẹn, ó máa ń jẹ́ kí inú yẹn dùn. So tẹ bá ń ṣe ìbálòpọ̀ mọ́, imagine bí ẹni pé èso ló ń jẹ, so that kí inú rẹ̀ máa dùn. So tó bá ń gbé fún Aláàjì tó ń ride, àsìkò yìí náà, Aláàjì ti mọ̀ pọ́kùnrin ni wọ́n, àwọn náà máa Aláàjì ó máa reciprocate. Wàá mọ gbé fún Aláàjì, Aláàjì náà mọ gbé fún ẹ. Ẹ bá ti ṣètò níwájú tán, wàá tún kọ ẹ̀yìn, wàá tún kọ ẹ̀yìn báyìí. Tó bá kọ ẹ̀yìn, loose ara ẹ lálàjì lórí, loose ara ẹ, jẹ́ kí kíní ẹ mọ interest ẹ. Wàá gbé fún Aláàjì látẹ̀yìn báyìí, ẹ mọ, you understand? Ẹsẹ̀ Aláàjì wàá máa fi ṣeré, wàá máa fi ṣeré, wàá máa fi ṣeré. So there's need fún gbogbo yín, ẹ dákun, ẹ wárú kíní yìí, ẹ fi scrub ẹsẹ̀ yín kí ẹsẹ̀ yín mọ soft, ẹ má mọ jẹ́ kó le. Wàá tún máa fi, wàá kọ́ yín ni o, wàá tún máa mú, wàá tún máa bá Aláàjì ṣeré pẹ̀lú ẹsẹ̀ wọn níwájú ní kíní. Kó tó mọ̀ tó yẹ pé àwọn sharp sharp ni, sharp sharp tó yẹ pé Aláàjì tó ní action ni, Aláàjì gan ló gbà lọ́wọ́ rẹ̀, ló yẹ upside, ló yẹ padà sórí bẹ́ẹ̀dì upside down. Kí ni eré ọmọ là ń ṣe, ọkọ àti ìyàwó ni, súnà ni. Ẹ̀yin mi, ẹ̀yin kan wọn ò fún yín ní this basic knowledge, knowledge tó dẹ̀ wà interesting, because tí ò bá sí eléyìí, kò lè sí ìdùnnú ní marriage náà. Lẹ́yìn tẹ́ bá wá ṣe eléyìí tán, ẹ̀yin tèèyàn, ẹ̀yin tèmi, tó bá wá di láàárọ̀, inú rẹ̀ ó dùn, ẹ lè sọ̀rọ̀ investment. Ó gbọ́dọ̀ jẹ́ ìyàwó everything. Àsìkò eré ẹmẹrẹ, àsìkò tá a kọ́ yẹ ká sọ seriousness, ká ẹ sọ seriousness. Ẹ̀yin ọkùnrin, láti gbádùn obìnrin, obìnrin tó bá ní, tó ń desire láti ṣiṣẹ́, ẹ support ẹ. If you really want to enjoy woman, tóbìnrin bá sọ pé òun fẹ́ ṣiṣẹ́, because àwọn obìnrin míì fa aláìsìkí ni wọ́n. Ẹ mọ́ dè wọ́n mọ́lé, ẹ mọ́ pa àìsìkí wọn. Àìsìkí yẹn dẹ̀ máa ràn yín, ó máa ràn yín, ó máa ràn àwọn ọmọ, ó máa ràn everybody. Àwọn obìnrin míì wà, orí àpésìn ni wọ́n. Irú obìnrin tẹ́ bá wá dé mọ́lé, báwo ló ṣe fẹ́ débi tó ń lọ? Mi ò ní sọ̀rọ̀ jù. Ẹ̀yin tí ẹ lọ pé ẹ gbádùn ìyàwó yín, mo fẹ́ kẹ́ ẹ lọ wo fídíò yìí over, over, over and over again. Tẹ́ bá bí mi question yìí, wàláì, máa gba charges lé lórí. This is On Point by Two, using my words for others. Bye for now.